Ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí, a rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òkèèrè la ti ń wo ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ. Díẹ̀díẹ̀díẹ̀ rẹ̀ ni ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n lọ́wọ́ báyìí, kálukú ò sùn, wọn ò wo mọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé ní Ọlọ́kà Village, ìyẹn ní Old Ọ̀yọ́ National Park, níjọba ìbílẹ̀ Oríire, níbi tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ṣekú pa àwọn aṣọ́gbó márùn-ún. Ìkan tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí níbi tí àwọn agbébọn ṣekú pa ọlọ́pàá kan lásìkò tí wọ́n kọlu iléeṣẹ́ kan ní agbègbè Ògúnmákin nìbàdàn. Wọ́n tiẹ̀ ní wọ́n jí ọmọ ilẹ̀ India kan, òyìnbó India, wọ́n ní wọ́n jí gbé sá lọ. Àwọn èèyàn wá ń wo ọ̀rọ̀ ọ̀hún sí pé ọ̀pọ̀ ìgbà tí a bá ń sọ̀rọ̀ ètò ààbò, wọ́n ní àwọn mọ́gàjí mọ́gàjí, baálé baálé, baálẹ̀ baálẹ̀, ọba sọ́ba, bí wọ́n bá ń jókòó tí wọ́n ń ṣèpàdé, táwọn aráàlú tí àwọn náà tètè ń fi ọ̀rọ̀ tó àwọn agbófinró létí, pé nǹkan ó padà sẹnu re. Ibi nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ètò ààbò yìí, gómìnà sì ni chief security officer ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ojú ò lè fi ń wọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ṣé ká sọ pé àwọn tí agbésùnmọ̀mí tí wọ́n ń sá lókè ọya, ṣé wọ́n ti rápálá wọlé ni, àbó láwọn nǹkan táràlú náà ò ṣe?
Thank you, Captain Pitu. Àwọn agbésùnmọ̀mí látòkè ọya, kì í ṣe pé wọ́n rápálá wọlé, wọ́n ya wọlé ni. Ìdí méjì náà dẹ̀ fi ya wọlé. Ìkíní ni wípé fún ààbò tara wọn nígbà tí Trump ti kọlù wọn ní Sokoto. Ṣé ẹ dẹ̀ mọ̀ káwọn tó wà ní Sokoto yẹn, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Nínú àwọn agbésùnmọ̀mí, they were the most violent, the most dangerous. Nítorí wípé àwọn ò tan mọ́ Boko Haram, wọn ò tan mọ́ Islamic State of West African Province. Directly ni wọ́n wà related pẹ̀lú Islamic State of Iran and Syria, and they are the most dangerous. So bí wọ́n ṣe ti hit wọ́n Sokoto ni wọ́n move, and ó tẹ̀ easy ní South West, igbó bọ̀ ń bẹ̀. Àwọn igbó tí a dìídì fi lẹ̀ as forest reserve for two or three reasons. A fi àwọn igbó yìí lẹ̀ nítorí pé ó allow fún balance of our ecosystem. Kí ni mo mean by this? Ìyẹn ni wípé kò jẹ́ kí erosion kó lè máa kó àwọn ilẹ̀ wa lọ, torí tí òjò bá rọ̀, bó ṣe kó pọ̀ tó, tó bá dára igi, á reduce weight àti volume ẹ̀, á ṣàn wálẹ̀ ni. Ìkejì ni wípé nǹkan tá à ń pè ní climatic change is because nígbà míì a ti distort ecosystem, a ti wú igi. Ìṣẹ́rí ecosystem ní relationship pẹ̀lú ilẹ̀, àwa tá à ń gbé bẹ̀, oúnjẹ tá à ń jẹ, irú ilé tí à ń gbé, irú igi tó wà ńbẹ̀, irú fertility tó wà ńbẹ̀, and so on and so forth. So ó jẹ́ ká preserve igi, kì í ṣe wí pa preserve igbó, kì í ṣe pé a kàn mọ̀ọ́mọ̀ fi í lẹ̀. It's not for lack of governance, but it's to secure our own environment. Àwọn kìíní wá sá kúrò, wọ́n wá wọbẹ̀. I am sure today there are more than 500 Fulani settlements. Àwọn this IS group tó wà nílẹ̀ Yorùbá. Ìkẹta tó fi sá kúrò ni wípé you see pé tí damage bá máa wà, kó má jẹ́lẹ̀ Haúsá nìkan náà ló máa wà, kó má jẹ́lẹ̀ Fúlàní nìkan náà ni. Ẹ jẹ́ kí damage tí Trump bá fẹ́ ṣe kó ṣàn náà dé ọ̀dọ̀ wa. Ẹ dẹ̀ mọ̀ pé àwa súnmọ́ Sokoto, wọn ò lè lọ Rivers nísìnyí, wọn ò lè lọ sí, it's a lot of distance, it's just coming south. So we are in danger.
And why are we in danger? Nítòótọ́, a ní chief security officer tí à ń pè ní governor. They have no control over any security. Wọn ò ní control lórí police. Àwọn police yẹn gan-an, they under 500,000 gbogbo Nàìjíríà, kò tó. Àyè police ṣáà wà nílùú mi nígbà tó jí èèyàn gbé. They were comfortably seated in their hotel tí wọ́n kó wọn sí, tá à ń sanwó hotel, tá à ń sanwó. So a lè rely on them. Ṣe rí igbó yìí, àwọn tó mọ bẹ̀ ló lè lé àwọn àjèjì yìí. Àwọn wo ló mọ bẹ̀ gan? The local hunters. Kì í ṣe vigilante o.
Sáwọn kọ́ lọdẹ aṣọ́gbó, forest guard yìí?
Forest guard. Ṣe rí forest guard márùn-ún, gbogbo forest guard tó wà ní park tó wà mẹ́rin bí o. Tẹ bá mọ̀ bí igbó yẹn ṣe tóbi tó, ẹ bá ní forest guard márùn-ún. It's like kó máa ṣọ́ Ìbàdàn pẹ̀lú ọlọ́pàá márùn-ún. So you just deceiving yourself. So, but even àwọn forest guard wọ̀nyí, kí ni wọ́n gbé dání? Pọ́npọ́ pẹ̀lú ẹni tó ní AK-49. Torí wọ́n ti dé, they are more sophisticated than AK-47. Wọ́n ti débẹ̀, ìyẹn ló fẹ́ lọ pàdé. But àwọn tó tiẹ̀ mọ terrain nínú igbó ẹ̀, òun làwọn ọdẹ tí máa ń lọ bẹ̀ occasionally, tó máa lọ dẹ̀gbẹ́, tó máa lọ pa ẹran. So they know that location. But kí làwọn náà máa gbé dání?
Dane gun.
Dane gun. So tá a bá fẹ́, as the state chief security officer, a lè fún àwọn local hunters wọ̀nyí náà ní AK-49. Let there be balance of terror. But ìkejì náà ni wípé wọn kàn lè máa ṣe lọ́fẹ̀ẹ́ náà. So gbogbo àwọn local hunter wọ̀nyí, there be an arrangement to subvent them, because òru ni local hunter gan máa ń lọ dẹ̀gbẹ́ àbí tó bá fẹ́ pẹran. But àwọn eléyìí máa ti wọlé látọ̀sán, wọ́n á wà ńbẹ̀, wọ́n á dáná, wọ́n jẹun, àbí? Ẹ wá ní òru nìkan lẹ máa tó lọ. No, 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 no. So we have to have an arrangement tá a fi lè recruit àwọn local hunters wọ̀nyí, tá a dẹ̀ máa fún wọn ní owó, tá a máa fún wọn ní oúnjẹ, provide for them the necessary weapon. Local hunter ò lè ra AK-49, kò ní owó ẹ̀, kò ní owó bullet ẹ̀ gan. So somebody has to provide that for him. But more importantly, wọ́n ní kí òyìnbó tó dé àbí kinní kan, wọ́n ní kinní kan ní adìẹ ń jẹ. Before all of this, the Yorubas had always protected itself against these people. Wọ́n ṣe lágbára tó tó ń gun ẹṣin tó, a protect ara wa ní 1840. Wọ́n ṣe gbogbo eléyìí tó, a sọ wọ́n sínú omi ní Jálumi War. Àwọn chief security officer yìí, wọ́n á máa revert díẹ̀ sí local protection. Protection tí ó jẹ́ pé èèyàn fi ń délé èèyàn, tí ó jẹ́ pé yóò gbálẹ̀ títí ojú ò fi mọ́. So let protection tó jẹ́ pé tó bá kọjá boundary báyìí, you will be paralyzed. Wọ́n á ti fi ojú ọ̀nà, wọ́n á ti fi boundary. There are people who can still do it. But more importantly, ọ̀nà mẹ́ta ni a lè ṣe. There is the spiritual dimension to what we are seeing. Very seriously. Because àwọn tí wọ́n pè ní ISIS yìí, wọ́n fẹ́ take over, wọ́n fẹ́ politically colonize wa, wọ́n fẹ́ install ara wọn lé wa lórí. Wọ́n fẹ́ enforce their own brand of Islamism on us. So there's a religious dimension to it. So what are the Christians doing?
Don't they have an answer to it at the spiritual level? Kí làwọn Muslim tí àwọn wọ̀nyí náà fẹ́ wá oppress? As I keep on saying, Yorùbá ló kọ́ gba ẹ̀sìn ìmọ̀le ní Nàìjíríà, 14th century. Wọn ò tí gbà á náà. Danfodio tẹ̀ tí mọ̀ pé òun máa wá Nàìjíríà. But ẹ̀sìn tí ẹ gbà yìí, tí ẹ ti fi accommodate gbogbo ara wa, tá a fi jọ ń gbé, tí ọkàn wa balẹ̀, òun ni wọ́n fẹ́ impose another brand lé yín lórí. Ẹ mọ kéwúké mọ́. Ẹ mọ̀ ṣe, ẹ mọ omi yín tẹ́ ẹ̀ ń ṣe yẹn náà ṣe, ẹ mọ̀ ṣe mọ́. Omi tí mo mọ̀ pé Abacha ṣe níjọ́ kínní, 21 bottles ló ṣe tó fi quench gbogbo rebellion NADECO wọ́n ṣe pariwo tó. Then there is the traditionalist. Ẹ yóò tẹ̀ ń béèrè, ṣé ẹ ń tẹ́ bá fẹ́ yan bẹ́ẹ̀, ẹ gbé fa, ẹ ń béèrè lọ́wọ́ fa ni ẹ wá ṣe appropriate ètùtù. Ẹ jẹ́ kí n ké sí Kábíyèsí Olúbàdàn. Is the political capital of the Yorùbá. Let him link up with the spiritual capital of the Yorùbá. Kí wọ́n wo spiritually, there are ways they can handle this thing tó jẹ́ wípé tó bá cross boundary into Yorùbá land, wọ́n á mọ̀ pé nǹkan ṣe wọ́n. Mo mọ̀ pé lè ṣẹlẹ̀ ní Ìjàrẹ́ ní Ondo State about 2 years ago, nígbà tó ń pé kó màálù wọn dé tán cross wọ Ìjàrẹ́, they lost sense of the direction, they became confused. Màálù wa ń yí káàkiri, ẹni tó ń dà náà ń yí káàkiri. So we have to use what we have, ká wá supplement ẹ̀ pẹ̀lú àwọn local hunters wa, ká wá hope pé national forest guard.
Ká go spiritual.
Bẹ́ẹ̀ ni, in addition tó mọ̀ torí Bíbélì tèmi kọ́ mi wípé tó bá gbàdúrà tí ò ní iṣẹ́, òkú lásán ni. Nehemiah, when he was building the wall, he carried the gun. So tó bá di lọ́wọ́, yóò clear ẹ̀ off ni. So a gbọ́dọ̀ Balance.
Balance ẹ̀. Dr. Olúmídé Adémilúyì, ẹ káàárọ̀ sir. Yes, sir.
Welcome jàre.
Mo kí ẹ̀gbọ́n mi o.
Ọmọ kábíyèsí.
Ṣẹ́yìn náà fọkàn bá lọ báyìí?
Mo ń fẹ́ kàn bá lọ.
Torí ó tún ti ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́, ó ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Kí ni tẹ̀yin rò pé ká ṣe?
Well, ẹ̀gbọ́n mi ti ṣàlàyé ẹ̀ dáadáa. The way I see it, mo ti ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà tó ti dé Kogi, mo ní wọ́n ti dé Yorùbá land, because Kogi gan ilẹ̀ Yorùbá ni. Kogi, Kwara, ilẹ̀ Yorùbá ni wọ́n. So mo ní tí wọ́n bá ti débẹ̀ yẹn, wọ́n ti dé ọ̀dọ̀ Yorùbá nìyẹn, and it is our duty to stand up. A kì í ṣe Fúlàní, a dẹ̀ kì í ṣe Haúsá. Ó kàn dùn mí pé a ti ń pariwo pé kán restructure ìlú yìí, kí every area of the country kó lè balance ara ẹ̀ security wise, but àwọn tó ń darí orílẹ̀-èdè yìí politically, wọn ò fẹ́ gbọ́, àbí wọ́n gbọ́, wọn ò fẹ́ gbà. Now, àwọn people yìí, because one day mo jókòó, mo béèrè, mo ń bira mi ní question yẹn, what are they looking for? Ó yẹ ká lè bira wa pé, ah, ISIS, ISWAP, kinní kan, gbogbo all these Muslim fundamentalists, kí ni wọ́n ń wá gan? What is their problem with this country?
Dókítà, sáwọn náà ló tún ń ṣọṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́?
Ah, ta ló tún wá máa ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Àwọn ni. The Yorubas are not, basically we are not destructive. That's the word I will use. Àwọn Yorùbá ò kì í ṣe destructive people. Mo béèrè question kan jọ́ kan, mo ní on radio, mo ní we should ask these people, and I'm sure pé they are not Nigerians. Mo ní wọn ò kì í ṣọmọ Nàìjíríà. Kò possible fún Fúlàní tí ó jẹ́ Fúlàní Sókótó kó dẹ̀ máa pa àwọn èèyàn ẹ̀ ní Sókótó. Is that possible? Fúlàní tó wà ní bóyá Nasarawa àbí bímbó náà tí wọ́n wà káàkiri ńbẹ̀ yẹn, kò possible kó Kebbi, Borno, Gombe, kò possible fún wọn láti jí lóru kán dẹ̀ mú ìbọn kán máa pa àwọn èèyàn wọn.
Zamfara, Kebbi.
Is that possible? It's not possible, because they are people wọ́n jọ ń gbé ni, wọ́n jọ dàgbà, wọ́n jọ ń ṣe marketing, wọ́n jọ ń ṣe gbogbo nǹkan papọ̀ ni, wọ́n jọ ń ṣe léyà, ṣe gbogbo ẹ̀. Àwọn kan ò lè jí lóru láàrin wọn kó dẹ̀ bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn wọn, kò ṣeé ṣe. But if there are Fulanis from Niger Republic, from Mali, from Burkina Faso, wọn ò mọ anybody ní Sokoto, wọn ò mọ anybody ní kíni kan, they can go on killing people, asking for ransoms, destroy houses, burning houses down. They go to Plateau State, go to Benue State and begin in the Niger State. Wọ́n kàn dẹ̀ máa sun àwọn villages. They are not Nigerians. And so it is the duty of government. Wọ́n ní desperate diseases in medicine, they need desperate cures. Mo ti ń quote kínní bí báyìí. You don't use the treatment tó máa lò fún malaria, òun náà ló fẹ́ fi treat cancer. Kò possible. You have to destroy the cancer cells. Now, ó ṣe mí láàánú wípé àwọn Nigerian government, they are not serious. Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Katsina nsìn, tí wọ́n wá bí wọ́n ṣe fẹ́ release àwọn èèyàn tí sójà ti make effort tó ń lè arrest, tó ń ṣe kí ẹ fẹ́ release wọn, ẹni wọ́n ti repent. I don't know how Satan can repent. Ẹ̀yin gbọ́ pé devil repent rí ni?
Mi ò gbọ́ rí o.
And mo dẹ̀ wò ó, mo wò wípé I think their aim is to take over the country, nítorí mo ti ronú jinlẹ̀ gan, kí làwọn people yìí ń wá gan. Mo rí i pé nǹkan tó ń wá ni wípé they want to be president. First of all, they will be governors of the states. Then whether by intimidation or by whatever, they will become the president of the country. They want to make Nigeria a completely Islamic state, make everybody a Muslim, and then whether the Christians like it or not, they will have to stop going to church.
Ṣùgbọ́n àwọn mùsùlùmí òdodo táwa gan ní bí gan ò fara mọ́ wọn, torí pé ìlànà tí gbogbo ẹ̀ là kalẹ̀ kọ́ làwọn gan ń tẹ̀lé.
Yes. These people are not true Muslims. Prophet Muhammad, ó sọ fún mi fúnra ara wọn in a trance. Wọ́n sọ fún mi, I don't want to go into the details, but nǹkan tó sọ fún mi ni pé true Muslims will make heaven.
That's true.
Prophet Muhammad ló sọ fún mi.
That is true.
Tó bá yà yàn fọ́tò, mo mọ fọ́tò Muhammad, Prophet Muhammad, mo rí wọn báyìí kedere, wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀. Ó ní àwọn tó bá tó. Look, let me not go into details. I don't want to compare religions here. We are not in a church or a mosque, but nǹkan tẹ́mi mọ̀ ni wípé àwọn Muslim tó bá lọ ń pa àwọn èèyàn, tó ń dúnbú wọn, tó ń gba ìhìn ní wọn, tó ń they are not true Muslims. Quran ò sọ bẹ́ẹ̀. Ìfàǹgbà tí Prophet Muhammad sọ fún mi, ó ní mi ò ka Quran ni, ó ní kí n lọ ka Quran. That same week, somebody brought, he came from Mecca, ó dẹ̀ mú Quran, ó dẹ̀ mú wá fún mi. Mi ò dẹ̀ béèrè fún, ó fún mi ní Quran. Mo ní, "Okay, I will be reading it." Kò mọ nǹkan tó tí mo là kọjá. So ibi tí mò ń lọ b2 ni wípé any Muslim, anybody tó sọ pé mùsùlùmí lòun, tó dẹ̀ ń pa àwọn èèyàn, ṣe bẹ́ẹ̀ rí sí pé wọ́n tún pa àwọn Muslims ní north, àbí? Wọ́n pa àwọn ní mọ́ṣáláṣí, wọ́n pa àwọn imams, wọ́n pa. Ṣé àwọn Muslims dẹ̀ nìyẹn? They are not true Muslims. Wọn ò ní pa àwọn èèyàn. And nǹkan tó ń aim at, that is why Nigerians must stand up. This country is a country tá a gbọ́dọ̀ wà proud of. A gbọ́dọ̀ máa fi orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ máa fi yangàn anywhere in the world. Nǹkan táwọn people yìí ń ṣe, irú nǹkan tó ń ṣe ní Afghanistan, òun náà fẹ́ wá ṣe ń bí báyìí. They want to take over the country called Nigeria. Kó jẹ́ governor of Oyo State, they will be the commissioners, they will be everything, every means náà ń lò láti rí i pé wọ́n lè infiltrate ìlú yìí, because among the countries in the world tọ́lọ́run bless, Nigeria is one of them. Wọ̀nyí ó wà lábẹ́ àwọn kábíyèsí wa, àwọn ọba. Kò sí ọba tí ò mọ kúlẹ̀kúlẹ̀ surroundings ẹ̀. So government gbọ́dọ̀ lo àwọn ọba yìí in the areas of securing their domains with forest guards.
Yeah, so a nílò àwọn forest guards tí àwọn governors kan employ more people and equip them with AK, whether 47 or 49, equip them properly. Reason tí mo fi sọ pé we need the obas very much now, àwọn náà mọ territory wọn. Wọn kò dẹ̀ sí ọba tí ò ní, whether he is a Christian or he is a Muslim, they have other means of checking their domain security wise. Ó lẹ̀gbọ́n sọ bíbá ilé kan, táwọn èèyàn bá débẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn tó fẹ́ destroy domain wọn ni, wọ́n á máa gbó bí ajá ni, wọ́n á máa gbálẹ̀ kílẹ̀ tó mọ́, wọ́n á ṣáà máa gbálẹ̀ ṣá ni títí tí wọ́n máa fi bá wọn bẹ̀. So if the Fulanis believe in the guns that they are carrying, the Yorubas have more than guns. Not just guns, a tún ní nǹkan tó ju ìbọn ní tó ju ìbọn lọ. Apart from prayers from the Muslims or Christians, we have traditional means also
Ṣeun.
to check them. Mo dẹ̀ fẹ́ ṣàlàyé, we need unity among the obas.
A sì ń bọ̀ ní gbogbo ibẹ̀ nítorí àsìkò. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Farounbi, àwọn inú igbó tí ń fún wa ní wàhálà yìí gan-an, tó ní ìwúlò ni? Àwọn kan sọ pé kì í ṣe tá a kú wó dànù, ká gbẹ́ gbogbo gbóhùn kí gbogbo ẹ̀ mọ́, ká kú mọ́ rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ.
Ẹ̀yin náà ni mò ń try láti ṣàlàyé. Ṣé rí àwọn igbó yẹn, wọ́n dìídì fi wọ́n lẹ̀. Kì í ṣe pé a fi ṣe decoration, ó ní impact tó ń play in our climate. Ó moderate climate wa, ó moderate or weather, whichever one tá a bá fẹ́ pè é. Ó moderate the kind of soil tá a ní, ó moderate the ecosystem relationship láàárín èèyàn, ilẹ̀, igbó àti gbogbo ẹ̀. Ṣé àwọn kan ńgbà míì tá a bá ní we want to preserve our game reserve, pé à ẹ má lọ pẹran níbẹ̀ o, ẹ má lọ ṣe kinní kan, ẹ má ní kí ló ṣe tá a máa ń reserve wọn. Òun ni wípé Ọlọ́run tó dá wa sí environment yìí, ó ní àwọn nǹkan tó fún wa. Moment tá a bá ti bẹ̀rẹ̀ sí disturb ẹ̀, a máa ní problem. Ìyẹn ni gbogbo wàhálà ayé ń sìn tí wọ́n á ní climatic change, climatic change.
Àti pé, Prof, mo fẹ́ add, we need oxygen to survive. Tí ò bá sí àwọn forest sí, human race á ti parẹ́ o, because àwọn ń produce oxygen, àwọn ń produce carbon dioxide.
oxygen, Carbon dioxide.
Carbon dioxide làwọn need fún carbonization, àwa dẹ̀ need oxygen fún oxidation.
oxygen
So we need this forest to be able to maintain our life. Tí ò bá sí àwọn igi, tí ò sí àwọn ewé wọ̀nyí, ìran àwọn èèyàn á ti parẹ́ o.
Ẹ ṣeun. Ẹ jẹ́.